Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá, bàbá, bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ o, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ o, ẹ̀yin ni bàbá o, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni you are the most high, you are the most high God. Ṣé bẹ́yìn ni you are the most high, you are the most high God. Ṣé bẹ́yìn ni you are the most high, you are the most high God. Ṣé bẹ́yìn ni you are the most high God. Oh, you are the most high God. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ o, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ o, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ṣe bẹ́yìn ni bàbá tó ju bàbá lọ, ṣe bẹ́yìn ni you are the most high, you are the most high God, you are the most high, you are the most high God. Oh, you are Lord. You are Lord. Oh. Kò sọ́ba bí rẹ bàbá láyé àtọ̀run o, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba o? Oh, ta la bá fi ọ́ wé? Kò sọ́ba bí rẹ o, ṣe bẹ́yìn ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ó ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.